Tàbí ẹni wọ́n gbẹ̀yàwó lọ́wọ́ rẹ̀ náà, òun náà máa wò pé ń wọ́ ó tó ìyàwó mi gbà o. Sẹ́wọ̀n pé ẹni bá yáwọ́ ní ògún gbè, pé wọn ò ní ṣera wọn léṣe yẹn. Ẹ kó mẹ́, ẹ má jà tanra wa jẹ mọ́. Mò ń bọ̀.
Afẹ́niláyà kò fojú rẹ̀ wo ni ẹni wọ́n sì gbẹ̀yàwó ẹ̀ náà lè fojú rẹ̀ wo.
Ẹ̀yin ò mọ̀ pé afẹ́niláya ni kò lè fojú re wo ni. Oríṣiríṣi làwọn nǹkan tó ń ṣẹlẹ̀ o nípa ká máa gba ìyàwó. Ẹ̀yin obìnrin náà, ẹ sọ sí i, ẹ̀yin náà pè wọlé. Ẹ̀yin ọkùnrin, ẹ jẹ́ ẹ dáwọ́ aago dúró. Ẹ jẹ́ káwọn obìnrin náà, obìnrin kan ti pè, ṣùgbọ́n ẹ jẹ́ káwọn obìnrin náà tiẹ̀ pè pé kọ́ máa gba ẹ̀yin gan lọ́wọ́ ọkọ yín. Ẹlòmíì mọ mẹ́rin, wọ́n sì já ọkùnrin mi bá tún já gbà, wọ́n sì já ọgbà yẹn. Bó o ní kí ni báwo ló ṣe máa rí ná? Inú ẹ̀ ń dùn sí ni àbí òun wò pé o ti bọ́ sílé ìdẹ̀ra? Torí kò yé mi o. Bóyá kẹ́yìn obìnrin náà kẹ́ ẹ pè wọlé.